Kí gbogbo ilé o. Ọlọ́run yóò bàjẹ́ ní ó bàjẹ́ tì. Yóò mọ̀ sí náà ní kò ní. Gbogbo oníkálukú tó ń sọ̀rọ̀ látàrí inú mi dùn. Ọlọ́run ní jẹ́ ní wọ́n bàjẹ́. Ara wa tó sì le kò ní dìde dìde. Ìmọ̀ràn tí mo fẹ́ gbà ní pé gbogbo tẹ̀ ń sọ ẹ ti kọ́lẹ̀ wọ́n ti gbọ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Lórí ó ṣe cooperative youth member tí wọ́n dálẹ̀. Ìyá olórí ẹbí ti sọ̀rọ̀ kan wípé kí wọ́n ṣe àtúnṣe lé lórí. Wọ́n ṣàtúnṣe lé lórí. Bẹ̀tí tí mo fẹ́ béèrè ni wípé nígbà tí wọ́n ní pé kán mú wọn láti wá ń tòró wọlé, èèyàn mélòó ni wọ́ọ̀dù kọ̀ọ̀kan?
Ìmọ́lẹ̀ dé.